Ìjọba àpapọ̀ lábẹ́ pírẹsidẹ́ǹtì wa Bọ́lá Ahmed Tinubu, ní ọ̀sẹ̀ tá a wà ń bẹ̀ yìí, ìjọba gbé ètò kan kalẹ̀, wọ́n pè ní Federal Government of Nigeria Food for Security Program. Oúnjẹ náà ni wọ́n ń fáwọn èèyàn nínú ètò yẹn. Wọ́n wá kótó Ògbómọ̀ṣọ́ wá. Ọlọ́run jẹ́ ó dáa fún Senator Hamzat Ayọ̀adé Adéṣeun. Bí wọ́n bá kóró nǹkan bẹ́ẹ̀ lọ́ọ̀dún ẹlòmíì, yóò ta ni, ó lè já àpò ara rẹ̀ kó yé àtúndì, torí pé ìjọba ti fàpò tí wọ́n di wá látọ̀. Ntọ́jú àmọ̀ pé ẹni rẹ̀ làlájì Kúnlé Sanni ni pé àpò tí Dangote fi di nǹkan ẹ̀ náà wọ́n fi gbé fún kálukú, wọ́n sì kọ́ Dangote sí la ní tí wọ́n fi gbé fún kálukú nu. Adẹ̀rí tàwọn state mìíràn, a compare ẹ̀, a rí i pé tiwọ́ yàtọ̀ sí tiwọn. Alhaji Kúnlé Sanni, ẹ máa ṣe àwọn oríire, ẹ fẹ́ bí pa àwa mẹ̀kúnnù, ẹ kó nú ilé yín ká ẹ máa jẹ, ẹ kó lọ Bódìjà kẹ́ ẹ lọ tà á. Pẹ̀lú ògbó Ọlọ́run, orí ayé tiyín náà, ayé ò ní tà á. Senator Ayọ̀adé Adéṣeun, àwọn náà pín tìjọba àpapọ̀ tó wà lọ́dọ̀ wọn. Wọ́n kó tàwọn àfáà fún mi àtàwọn mùsùlùmí. 50 bags náà kó fún bàbá ìmọ̀ọ́mọ̀ pé ẹ máa pín, kó lè kárí gbogbo wa. 50 bags kò lè kárí gbogbo wa. Mo sì ti ń pín látànà, kódà mo ti pín tán sínú ìwé. Àwọn tó kù ni wọn ò tí ì wá kó tiwọn. Oríire local government wọ́n ti wá kó, South wọ́n ti wá kó, Ògo Olúwa wọ́n ti wá kó, àti kó sùúrù lérè fún wọn. Tògbómọ̀ṣọ́ náà tèmi fúnra mi ni mo ń pín fúnra mi, mo sì ti pín tán. Ọlọ́run jẹ́ ó dáa fún Senator Ayọ̀adé Adéṣeun.